From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, ibẹ̀ láwa tí a ti ń kàn sí pé ẹ tó kù dédé àsìkò yìí. Nǹkan kan o, nǹkan ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn ọ̀dọ́ kan ti jáde tó jẹ́ pé wọ́n ti ṣetán láti jagun pẹ̀lú àwọn tó ń jiyàn gbé? La fi sọ pé àwọn youth kan ti declare war against terrorists. Gbogbo alamọ ọ̀rọ̀ wàhálà tó ń ṣẹlẹ̀ ní ojú ọ̀nà Ìbàdàn sílùú Èkó, Lagos Ìbàdàn Expressway, insecurity left and right. Àwa mọ̀ bóyá yẹn náà ló fà á tí àwọn ọ̀dọ́ kan fi kóra wọn jọ wípé àwọn fẹ́ jà. Wọ́n sì sọ pé dandan àwọn ò mú nǹkan lẹ̀ gidi gan ni pẹ̀lú àwọn ajínigbé tó wà ní ilẹ̀ Yorùbá, especially lójú ọ̀nà Èkó síbàdàn. Ó wá láwọn ọ̀rọ̀ kan, àwọn ọ̀rọ̀ kan, àwọn ọ̀rọ̀ kan, àwọn ọ̀rọ̀ kan tí wọ́n sọ tó jẹ́ pé ọ̀rọ̀ pọ̀ nùwé kọ́bọ̀ ni o. Wàláì tàdá mi ní parọ́ fún yín, ọ̀rọ̀ pọ̀ nùwé kọ́bọ̀. Ọ̀rọ̀ tó lé débi pé wọ́n wọnú igbó lọ bá àwọn ajínigbé. Arílára wọn tí wọ́n sọ pé ìbọn bá àwọn ẹni tí ìbọn bá lẹ́sẹ̀, ẹni tí ìbọn fọ́ torchlight mọ́ láyà, ẹni tó jẹ́ pé eré ló pé, ṣùgbọ́n ó pàpà rí pé kò ń ṣeré náà ni o. Nǹkan tá à ń try láti sọ ni pé àwọn ọ̀dọ́ kan ti kóra wọn jọ wípé àwọn ò ní gbà o. Wọ́n ní gbogbo wàhálà attack ìjínigbé tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ ojú ọ̀nà Èkó sí Ìbàdàn. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún yín kò lè dùn lẹ́nu mi dáadáa. DJ Babs ló máa ṣàlàyé ọ̀rọ̀ yìí tó jẹ́ pé ẹ̀kúnrẹ́rẹ́ gan-an, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, àwọn nǹkan tó lọ káàkiri káàkiri àti bó ṣe jẹ́, kí ni wọ́n fẹ́, ìbò náà bá dé. DJ Babs máa yànnà náà fún yín. Quadri Hamzat òun ló kọ mi. Ṣùgbọ́n ẹ má gbàgbé pé mò ń ṣàlàyé kinní kan fún yín láti nǹkan bí ọjọ́ mélòó kan sẹ́yìn wípé iléeṣẹ́ OEA Herbs, gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ pé níléeṣẹ́ OEA, ewé àtegbò ni wọ́n ń lọ papọ̀ tí wọ́n fi ń ṣe àwọn èèyàn lóore, àgàgà àwọn tó bá ń ṣàìsàn. Ṣùgbọ́n iléeṣẹ́ OEA wọ́n wá introduce nǹkan kan lẹ́nu bí ọjọ́ mélòó kan yìí tó jẹ́ pé àwọn èèyàn tó dẹ̀ ń gbà á, ǹjẹ́ mọ̀ pé gbogbo nǹkan tó dàbí ìṣòro tí wọ́n fi ń sùn, Ọlọ́run dẹ̀ ń bá wọn parẹ́. Iléeṣẹ́ OEA Herbs wọ́n introduce omi kan tí wọ́n pè ní Progress Water. Ẹlòmíì máa rò pé Progress Water kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Spiritual water ni o. Ṣé.
Ṣé wá rí, kò pọn dandan fún gbogbo èèyàn. Omi tí mò ń sọ yìí kò pọn dandan fún gbogbo èèyàn. Àmọ́ wọ́n tó bá rí i pé o ní spiritual problem one way or the other, ó láwọn nǹkan ìṣẹ̀ǹbáyé kan tí iléeṣẹ́ OEA tí wọ́n ń lò pẹ̀lú omi yìí, tó jẹ́ pé gbogbo ẹni tó bá ti lómi yẹn lọ́wọ́, ní tó bá dàbí ìṣòro tẹ́ ẹ bá fi sùn, Ọlọ́run á dẹ̀ máa fi pa yín lẹ́rìn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti ń gẹ̀tò mi Progress Water yìí láti ọ̀dọ̀ ọ̀gá àgbà iléeṣẹ́ OEA Herbs, àwọn tó ti ń gẹ̀tò mi yìí, wọ́n ń ròyìn pé agbára Ọlọ́run ó wà nínú ẹ̀. Ǹjẹ́ ẹ mọ̀ pé wọ́n ní send omi yẹn fún yín? Ẹ̀yin náà fẹ́ mọ̀ bí wọ́n ṣe ń lomi yẹn àbí? Ok, ẹ jẹ́ kí n fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà iléeṣẹ́ OEA. Ẹ bi wọ́n léèrè pé ẹ jẹ́ ká mọ̀ pé ẹgbọ́n kankan lẹ́nu Quadri Hamzat. Ẹ sọ fún ọ̀gá àgbà iléeṣẹ́ OEA wípé mo sọ nǹkan kan nípa Progress Water, kẹwàá nìkan ṣàlàyé fún yín lẹ́kùnrẹ́rẹ́. Ẹni pé kan sọ iṣẹ́ tí Progress Water ń ṣe, omi ìlọsíwájú tàbí omi ìtẹ̀síwájú. Ìwọ tó bá níṣòro ò nídẹ̀ẹ́ o, àmọ́ oníkálukú ló mọ ibi tí bàtà ti ń ta lẹ́sẹ̀. Tó bá rí pé one way or the other ó láwọn ìṣòro kan tó ń kojú, Progress Water, omi ìtẹ̀síwájú, omi ìlọsíwájú, gbogbo níṣẹ́ ni o. Ṣùgbọ́n ọ̀gá àgbà iléeṣẹ́ OEA, àwọn ni wọ́n lè ṣàlàyé fún yín lẹ́kùnrẹ́rẹ́. Ẹ gba nọ́mbà wọn kẹ́ ẹ pè wọ́n, ẹ jẹ́ ká mọ̀ pé ẹ gbọ́ nípa Progress Water, omi ìlọsíwájú, omi ìtẹ̀síwájú. Ẹ sọ fún ẹ pé ẹ gbọ́ lẹ́nu Quadri Hamzat, kẹ́ wá nìkan ṣàlàyé iṣẹ́ tó bá ń ṣe. Tó bá ti sọ fún yín tán, ẹ̀yin náà wò pé ìjẹ́ yìí náà nílò Progress Water. Ẹ gba nọ́mbà wọn ká tó tẹ̀wájú lórí ètò: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Ẹ bi wọ́n nípa Progress Water. Rere òun lè máa bá pàdé ńbẹ̀. Tó DJ Babs, káàbọ̀ sórí ètò.
Ẹ kúlé, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ ti ń gbọ́ wá, gbogbo ibi tẹ́ ti ń wò wá. Gbogbo yín pátápátá, a kí yín, ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ kú ọjọ́ mẹ́rin, torí wọ́n ní bàbá rí ni kó tó pé ọjọ́ mẹ́ta, ẹ kú ọjọ́ mẹ́ta la kí ni. Ẹ ní bínú ni, ọ̀nà pọ̀ ní káàkiri káàkiri.
Tó
Àmọ́ a ní ká máa kí yín pé ẹ kú ìmúrasílẹ̀ ọdún, ọdún àyàbò fún gbogbo wa o.
àmì o,
Lágbára Ọlọ́run, gbogbo alájọ máa péjú pésẹ̀ tá a máa ṣọdún.
ibà mi, àmì àmì,
Bó ṣe máa jẹ́ nìyẹn.
olórí àdúrà lẹ ṣe.
Bẹ́ẹ̀ ni, orúkọ tèmi ò dẹ̀ yí padà náà, Balógun ọmọ Babájídé lorúkọ mi, so tí gbogbo yín mọ̀ sí DJ Babs J.
DJ Babs J.
Bẹ́ẹ̀ ni.
Now DJ Babs, a gbọ́ pé nǹkan kan ń lọ lọ́wọ́lọ́wọ́ nípínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n láwọn ọ̀dọ́ kan, ọ̀dọ́ àrílára wọn náà tó jẹ́ pé àgbàlagbà ni wọ́n o.
Bẹ́ẹ̀ ni,
Wọ́n ní wọ́n ṣetán láti jagun, wọ́n náà ṣetán láti bá àwọn ajínigbé fà á.
bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Kí làwọn nǹkan tẹ́ gbọ́n pa ẹ̀?
Lẹ́ẹ̀kan sí, ẹ ṣé olóòtú. Ṣe rí gbogbo bí wàhálà ṣe ń ṣẹlẹ̀ lọ́tùn lósì, kò sẹ́ni tó ń dùn mọ́, kò dẹ̀ sí ẹni tó jẹ́ pé ó máa gbọ́n pé wọ́n ń ṣe lé bàbá ẹ̀ níṣekúṣe tínú ẹ̀ máa dùn rárá. Òun ló jẹ́ kí àwọn kan kóra wọn dìde. Ọdẹ ni wọ́n,
Ókè, ọdẹ ni wọ́n.
ọdẹ ni wọ́n. Tẹ́ bá ń gbọ́ ògbójú ọdẹ nínú igbó Irúnmọlẹ̀, ọdẹ ni wọ́n.
Ah.
Gẹ́gẹ́ bí information tí a gbọ́, ọdẹ ni wọ́n, wọ́n dẹ̀ kóra wọn jọ nítorí ẹ ṣẹ́mọ̀ láyé ìjọ́hun kò sí bó ṣe lè jẹ́.
A gbọ́, òkè.
A máa ní balógun, balógun aláwọn ọmọ ogun, a dẹ̀ tún máa ní olórí ọdẹ, ó dẹ̀ tún máa ṣe kí ni, ó máa láwọn ọmọ ọdẹ.
Bẹ́ẹ̀ ni. Òkè. Òkè òkè.
So ibi tí balógun bá ti ń ṣiṣẹ́ ogun tiẹ̀, ṣe mọ̀ pé ogun jíjà ni ti balógun.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni ìdílé tèmi ti wá nìyẹn, kì í ṣe pé mò ń yinra mi. Àmọ́
Àwọn ọ̀fà àyè gbà yẹn ń bí o.
Ogun jíjà níṣẹ́ balógun.
Ẹ lọ́ mọ́ jagun ta.
So ẹ má wọrí bàbá, ẹ má wọrí.
Ẹ ṣe kúkú pẹ̀lú àwọn tá a fẹ́ sọ̀rọ̀ wọn. Kí ló dé?
Ogun tá à ń sọ yìí, àwa la máa wà níwájú lọ́jọ́ náà.
À ń bọ̀ bẹ́ẹ̀.
Ṣé ibi tí mò ń sọ ti yé yín?
Ó yé mi, à ń padà bọ̀ bẹ́ẹ̀.
Àti rẹ́dí ogun. So balógun máa wà, ó dẹ̀ máa lọ́mọ ogun, ogun làwọn ń jà. Àwọn ọdẹ yẹn jẹ́ gẹ́gẹ́ bí security láyé ìgbà yẹn.
Ok.
But tá a bá sọ pé ọdẹ, àwọn ọdẹ pín sóríṣiríṣi náà. Àwọn kan wà ọdẹ inú igbó ni, àwọn kan náà dẹ̀ wà bí security pé kí àlàáfíà jọba láàrin ìlú làwọn yẹn wà fún. So àwọn eléyìí ń sìn, àwọn náà dẹ̀ ti rí àwọn eléyìí tó kóra wọn jọ, wọ́n ti rí pé àwọn ò lè wọnú igbó mọ́ torí wọ́n ti dominate igbó mọ́ wọn lọ́wọ́ o. Wọ́n wá kóra wọn jọ gẹ́gẹ́ bí Association of Hunters nílùú Ọ̀yọ́,
Ok. Ìlú Ọ̀yọ́ nípínlẹ̀ Ọ̀yọ́.
nípínlẹ̀ Ọ̀yọ́.
Ok.
Gbogbo wọn pátápátá wọ́n ti kóra wọn jọ. Ọmọdé wà láàrin wọn, àgbà wà láàrin wọn. Ìwọ tó bá ti mọ̀ pé inú ẹ mọ́ lórí òótọ́ lọ gbélẹ̀ fún o, lórí òótọ́ ni wọ́n gbélẹ̀ sí. Kì í ṣe pé ọkàn ń gbàyàn anyhow, kì í ṣe pé wọ́n kàn ń wò pé ọ̀dẹ ọ̀dẹ ni ẹ.
Ìwọ tí.
Ìwọ tínú ẹ bá mọ́ ni, tínú ẹ bá mọ́ tó ní ọkàn mímọ́, tí ì ṣe pé bóyá o máa lọ máa jẹ́ agbódegbà.
Ok.
Tí mo dẹ̀ mọ̀ pé àwọn nǹkan kan nǹkan kan ti lọ lábẹ́lẹ̀ tó jẹ́ pé wọ́n ti ṣe fún wọn, tó dẹ̀ pé wọn ò tó bẹ́ẹ̀ láti sọ pé àwọn fẹ́ da àárín wọn.
Ok.
Mi mọ̀ bí àkọ́ tí mò ń sọ yẹn ẹ̀ ń dè.
Bẹ́ẹ̀ ṣe ń tó yẹn, ó ń yé mi dáadáa.
So wọ́n ti kóra wọn jọ, wọ́n dẹ̀ ti wọ́n tẹ bá raṣọ, tẹ bá rí uniform wọn bí uniform ọlọ́pàá nǹkan kan ní, but àmì ìdánimọ̀ pé ọdẹ ni àwọn o, ọdẹ ni wọ́n, but wọ́n ready àti jà fún àwọn ọmọ ìlú, wọ́n ready àti jẹ́ kí ìfọ̀kànbalẹ̀ padà sínú ìlú. Kì í ṣe ẹ̀yin náà mọ ohun tó ń ṣẹlẹ̀ káàkiri gbogbo Ìbàdàn expressway ń sìn. Wọn ò gbọ́dọ̀ níyàn lọ sí Ìbàdàn látẹ̀kọ́,
Ẹ̀rú wàhálà ni.
ìṣẹ́jú ìṣẹ́jú rẹ̀ máa pé ń tọ̀hún títí tẹ́niyẹn máa fi délé.
Ọlọ́run.
So àwọn náà ò dẹ̀, inú wọn ò dùn pẹ̀lú nǹkan tí wọ́n ń gbọ́.
Ok.
Lọ́ ṣe kóra wọn jọ ń pé àwọn wà fún security báyìí. Àwọn fi gbẹ́lẹ̀, wọ́n fi gbogbo ẹ̀ lẹ́ǹ pé tí peace bá wà, ọkàn tàwọn náà máa balẹ̀ láti lọ dẹ̀gbẹ́
Ok. Níbi táwọn bá ń lọ́nú oko.
nínú oko ń bẹ̀, ọkàn wọn á balẹ̀. But nísìnyí wọ́n ti gba oko mọ́ wọn lọ́wọ́, wọn ò tún kò tún wá ní dakọ́ tó wá gba ilé mọ́ wọn lọ́wọ́.
Ah ah ah.
Òun ni wọ́n ṣe kóra wọn jọ ń pé àwọn wà gẹ́gẹ́ bí security nsìn, táwọn ọlọ́pàá wá bá náwọn ò ní ṣojúṣe wọn. Because mo kàn mú ọ̀rọ̀ àwọn ọlọ́pàá yẹn wá torí mo wo fídíò kan lẹ́nu ní kòpẹ́kòpẹ́ yìí.
Ok. Ok.
Àbújá, wọ́n ní Àbújá Lókòjà ni incident yẹn ti ṣẹlẹ̀. Wọ́n dẹ̀ ń rí wò wọ́n lọ́ọ̀kan báyìí, wọ́n ń ṣọṣẹ́, ọlọ́pàá ò lè súnmọ́ wọn, wọ́n nítorí ìbọn táwọn gbé dání kò lè jagun tó wà níwájú àwọn. Àwọn ọlọ́pàá dẹ̀ wà lẹ́yìn, wọ́n dẹ̀ ń wo àwọn bandit lọ́ọ̀kan báyìí tó dẹ̀ ń kó wọn wọnú igbó
Ok. Ok. Wọ́n nítorí pé àwọn ò níbọn tó lè fèsì wọn.
fèsì wọn. Ibẹ̀ ni a ti máa dúpẹ́ lọ́wọ́ gọ́vnà ìpínlẹ̀ Ọ̀yọ́.
Ṣé ó ti dá sí ni?
Wọ́n ti lọ bá gọ́vnà, wọ́n dẹ̀ ti fàṣẹ lu, wọ́n ti fòǹtẹ̀tẹ̀ pé kí wọ́n lọ, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní lo ìbọn tó jẹ́ pé ìbọn gidi.
Wọ́n ní gọ́vnà ìpínlẹ̀ Ọ̀yọ́.
Bẹ́ẹ̀ ni wọ́n náà ti fàṣẹ sí pé káwọn máa lo ìbọn gidi, kì í ṣe àwọn ìbọn ìtọ́niṣẹ́ méjì.
Ṣé gọ́vnà ìpínlẹ̀ Ọ̀yọ́ náà sọ pé ó fọwọ́ sí bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni wọ́n ní wọ́n ti lọ bá spokesperson fún
Ẹ̀ tó fún gọ́vnà Ṣèyí Mákindé.
gọ́vnà, wọ́n dẹ̀ ni wọ́n ti fọwọ́ sí pé tó bá jẹ́ pé for security náà ni, wọ́n ti gbàṣẹ fún, wọ́n ti fún wọn láṣẹ láti lo ìbọn gidi.
Ṣé wọ́n wá sọ bí wọ́n ti máa rí ìbọn yẹn?
Ẹ wọn ò tí ì sọ, wọ́n ní ó wà lára ntí a sì máa sọ̀rọ̀ lórí ẹ̀.
Ok. Ok.
Ó wà lára ntí a sì máa sọ̀rọ̀ lórí ẹ̀.
Ok.
Then gẹ́gẹ́ bí information tí a gádà tó jẹ́ pé a gbọ́, a ti rí pé wọ́n ti kó ìbọn gidi, wọ́n ti àwọn fúnra wọn ti finance ara wọn, wọ́n ti ra ìbọn gidi sọ́wọ́.
Ok.
Tọ́lẹ̀ tí kì í ṣe àwọn ìbọn ọdẹ, kì í ṣe àwọn yẹn, ìbọn gidi tó ń lo cartridge gidi, tó dẹ̀ ń lo bullet gidi.
Ṣakabula. Ok.
Ibẹ̀ ni mo ti sọ pé a dúpẹ́ lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ pé wọ́n fọwọ́ sí pé kó máa lò ó, nítorí àwọn ìpínlẹ̀ kan wà tá a fẹ́ máa dárúkọ tó kó má dàbí wà táyé à ń tàbùkù wọn.
Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ pé ó tiẹ̀ fọwọ́ sí pé kán máa lò ó. Bẹ́ẹ̀ ni.
Wọn ò fọwọ́ sí pé kí àwọn security, àwọn local security kọ́ lò bọ́n gidi.
Wọn àfọwọ́ sí kán lò bọ́n. Bóun náà ṣe afẹ́ mú ẹni tí ń jí ní gbé.
Ibi tí wàhálà wà nìyẹn. Nígbà tẹ́ni kọ́ lọ kojú àwọn tó ń jínigbé, ta ni a fẹ́ kojú bandit, tẹ́ni ká máa mú gbóngbó dání, bí ìgbà jẹ́ pé òkété la fẹ́ lọ pánu.
Ètò tí a burú ni pé
Òkété gan béèyàn bá gbébọn gidi dání, òkété máa bóòrù ni.
torí tí mò ń sọ nìyẹn pé ẹni tí yóò pa òkété gan sìn, onítọ̀hún kò gbọ́dọ̀ mú kùmọ̀ nìkan lọ́wọ́ o.
Ah, bàbá, bẹ́ẹ̀ ni.
Wọn àníjọ́ kan ní ẹ fẹ́ pa òkété kan, wọ́n lé dáàrin kan, àṣẹ tí wọ́n bá léèyàn dáàrin kan tí yóò bá sọ́nà mọ́, èyí ò yíjú padà.
Èèyàn máa yíjú ni.
Ọjọ́ búgbé ṣùgbọ́n mi mú ní ẹ bá lé òkété DJ Babs, ó sáré báyìí wá débi ìgànnà, òkété bá nàró báyìí.
Yẹn ní òkété tó nọ̀rù, ṣé kò ní ṣé òun kò ní padà?
Ẹ wo ẹ̀gbọ́n tí mò ń sọ yìí, ọwọ́ alẹ́ nílọ tọ́tọ́ sílẹ̀ ẹ̀gbẹ́jọ ìbò fóònù mi wà. Wéèrè ọ̀rọ̀ kété tó lókè àṣé
Ẹ tó dúró tán. Bó ṣe wà nìyẹn.
òkété wọ́n lé kété
Ẹ wá imagine pé kánípọ̀ gbébọn gidi dání, ṣé wọ́n ní ti yẹn pa?
ló fi jẹ́ pé ọlọ́dẹ tí ọba pèrè àfi kó lóògùn ọ̀fẹ́ o.
Bẹ́ẹ̀ ni, ẹ̀kọ́ lóògùn ọ̀fẹ́ ni.
Nígbà téèyàn bá wá ní ọdẹ ìbílẹ̀ lòun ọ̀fẹ́ lọ kojú ẹ̀ tí ń jìyàn gbé,
Tó ń jíyàn gbé.
tá a bá ń sọ̀rọ̀ olè, tá a bá wọn ajínigbé, kí wọ́n tó jáde kúrò nílé lọ́gán ti mọ̀ pé
Àwọn tí wọ́n ti dira, àwọn mọ̀ kójú ogun làwọn ń lọ.
ẹ má bọ̀rọ̀ yín bọ̀.
Then gẹ́gẹ́ bí information tá a gbọ́, wọ́n lọ kojú wọn torí wọ́n ti ó ti tójọ́ 3 tó ti á ti máa lọ bí oṣù bíi mélòó kan sìn tí wọ́n ti kóra wọn jọ.
Ok, tí wọ́n ti kóra wọn jọ. Ok,
Then wọ́n dẹ̀ information wá sọ́dọ̀ wọn pé wọ́n ń ṣe ọṣẹ́ ní ọ̀nà Ìbàdàn expressway tí wọ́n lọ.
ok,
Wọ́n dẹ̀ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, wọ́n tẹ̀lé wọn torí wọ́n pínra wọn. Ṣe mọ̀ pé èèyàn lè mọ̀nà ju tó ọmọ onílùú.
bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni, ìyẹn
Wọ́n pínra wọn wọnú igbó yẹn. Àwọn ọdẹ tí wọ́n kó, wọ́n pínra wọn sínú igbó.
àwọn ọdẹ péra wọn sínú igbó. Ok,
Then gẹ́gẹ́ bí information tá a gbọ́, wọ́n lé wọn débi tí wọ́n wà. Àwọn mẹ́ta, àwọn ọdẹ mẹ́ta lé wọn, wọ́n ń tẹ̀lé èèyàn kan lọ because lára àwọn tí wọ́n lọ jíyàn gbé gbó, ṣe àwọn pàwọn náà ti máa fọ́n sínú igbó.
ṣé bẹ́ẹ̀ni,
So wọ́n ń tẹ̀lé èèyàn kan lọ, but fortunately unfortunately wọ́n lọ já sí àárín wọn gangan.
ta ló já sàrí ara wọn?
Àwọn ọdẹ mẹ́ta kan, wọ́n lé bọ̀bọ̀ kan lọ nínú igbó yẹn.
Ọdẹ mẹ́ta wọ́n ń lé bọ̀bọ̀ kan lọ tó dàbí bóyá lára àwọn ajínigbé, wọ́n ń lé lọ.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, lára àwọn ajínigbé wọ́n lé lọ nínú igbó yẹn.
Ok,
So fortunately unfortunately wọ́n lọ já sáàárín wọn, àárín àwọn ajínigbé, àwọn bandits yẹn.
àárín àwọn wo? Ok, kí ló wá ṣẹlẹ̀?
So God be so good. Ẹ mọ̀ àwọn náà tọ́ ní àwọn máa ṣọdẹ, wọn ò lè dúró lásán. Wọ́n ní wọ́n yìnbọn kò wọlé, wọ́n ń ṣe gbogbo ẹ̀ kò wọlé, but bullet tó kó dání, táwọn gangan kó dání, wọ́n lò tán láàrin yẹn. Táwọn ọdẹ kó dání, wọ́n lò tán láàrin yẹn.
Táwọn ọdẹ kó dání
Adẹ̀dúpẹ́, wọ́n ní wọ́n rí àwọn méjì kan mú nínú wọn.
nínú wọn.
Wọ́n rí àwọn méjì kan mú nínú wọn tó dẹ̀ jẹ́ pé but bọ̀bọ̀ tí because ibi tí ìbọn ọ̀tá àwọn kan ló kọ́kọ́ tán, ọ̀tá àwọn bọ̀bọ̀ méjì kan ló kọ́kọ́ tán lára àwọn ọdẹ yẹn. So àwọn move back sẹ́yìn díẹ̀, wọ́n sì fi bọ̀bọ̀ wípé káwọn tètè lọ mobilize. So tí bí yẹn iṣẹ́ wà lára ẹ̀, òun nìkan ó kojú wọn ní ọ̀tá tó òun ò tí tán.
Òun nìkan ó kojú àwọn. Ok,
Ó fi gẹ́gẹ́ bí àlàyé tó ṣe, wọ́n ní ó fi ẹsẹ̀ tilẹ̀ tó dẹ̀ jẹ́ pé ìbọn ò rán.
ó fẹsẹ̀ tilẹ̀.
Ó fẹsẹ̀ tilẹ̀. Gbogbo fídíò yẹn, gbogbo bíbọn ṣe já aṣọ gan mọ́ lára, ó wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀ la rí.
Ẹ rí ẹ mọ̀ bọ̀
But ẹsẹ̀ tó fi tilẹ̀, ó ní ọ̀tá ti tán lọ́wọ́ òun. Bọ̀bọ́ ṣe ń yìn, ọ̀tá padà tán lọ́wọ́ tiẹ̀.
ọ̀tá tó tọ́ lọ́wọ́ tiẹ̀ náà.
Bọ̀bọ́ ṣe yìn ìbọn yẹn kò wọlé sí lára. Bọ̀ gbígbẹ́sẹ̀ tó máa gbé ẹsẹ̀ tó fi tilẹ̀, ìbọn bá ẹsẹ̀, àmọ́ kò sí nǹkan kan tó ṣe, ìbọn bá lẹ́sẹ̀. Ó ṣàráyè escape láàrin yẹn. So kó tó di pé àwọn ìtókù náà wá bọ̀, kó tó dé, ṣe mọ̀ pé àwọn ajínigbé náà, àwọn náà àti bẹ́sẹ̀ wọn sọ̀rọ̀, wọ́n ti rìn, àwọn náà wọ́n ti wá sá lọ. Nígbà tó ti rí pé òun ti seize fire tí òun ti tí kò tí bọ̀n wá látọ̀dọ̀ tiẹ̀ mọ̀, àwọn náà dẹ̀ fẹ́ máa dààmú ara wọn. Wọ́n ní wọ́n fòun lẹ̀, wọ́n rò bóun tiẹ̀ ti kú ni. Gẹ́gẹ́ bí
So eléyìí tí bọ́ bà lẹ́sẹ̀, ẹ̀yin náà rí ń bẹ̀,
bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
ẹ̀rí tí bọ́ bà lẹ́sẹ̀.
Tí bọ́ balẹ̀ sẹ̀ tó bandage ẹsẹ̀, wọ́n bandage ẹsẹ̀.
Wọ́n ní ó fẹsẹ̀ tilẹ̀, àṣebórílẹ̀ náà ló wà tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni. Aláàjì, tó bá ń sọ pé ògùn wà, ògùn wà lóòótọ́. Tẹ bá rí àdìmọ́ ẹ̀yìn táwọn ọdẹ ìtọ́ kó mọ́ra, ẹ máa mọ̀ pé àwọn eléyìí wọ́n ṣetán àti ṣiṣẹ́.
Mo ṣáàrì kinní náà tí wọ́n ní àwọn ọdẹ kan o, pé wọ́n ti ṣe tán o, wọ́n fẹ́ bá wọn ajínigbé jà.
Bẹ́ẹ̀ ni.
Mo dẹ̀ gbọ́ pé wọ́n lẹ́yìn ti rí fídíò yẹn.
Bẹ́ẹ̀ ni. Fídíò tá a rí tí kì í eléyìí ò ń ṣe pé dẹ̀ǹsẹ̀ dẹ̀ǹsẹ̀, filifili ni.
Níbo wàá náà parí gbogbo ọ̀rọ̀ yẹn sí?
Ẹ ṣá, wọ́n ṣà ní wọ́n ráyè gbé ẹ. Ìgbà táwọn ọdẹ dé, wọ́n gbé èèyàn wọn, wọ́n gbé lọ sí hospital. Ọlọ́run ṣe, kò sí nǹkan kan tó ṣe much. Wọ́n kàn bá treat ibi tí ìbọn ti bá yẹn ni.
Ok.
Tí ìbọn yẹn padà bá bọ̀, kò mú damage much dání, ó kọ̀ bu ẹran lára ẹ̀ ni. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àmọ́ nísìn, ìṣòro kan tí wọ́n wá ní ni pé tó fi tàfi ké gbàǹjarè ń sìn ni pé wọ́n máa nídìí help àwọn aráàlú, torí kò wọn ò lè dá ṣe. Wọ́n máa nídìí help. Ṣe àgbègbè adọ́ là ń sọ pé Amẹ́ríkà, Amẹ́ríkà, Amẹ́ríkà.
Bẹ́ẹ̀ni.
Lamẹ́ríkà, olófòfó tó wà ní Amẹ́ríkà, wọ́n lé 1 million, torí wọ́n nífẹ̀ẹ́ lu wọn ni. Tó bá rí ẹ tó rìn gbèrègbèrè, wọ́n ti pọ̀ ọlọ́pàá sí ẹ. Owó rẹ̀ ní mọ̀bí tọ́lọ́pàá ti wá, iṣẹ́ wọn ni. Àmẹ́ni rí o, ẹ tètè wá bá wa gbé o, kó má jẹ́ àwọn àtìláàwí ni o. So gẹ́gẹ́ òun náà ni wọ́n wá ń bẹ̀bẹ̀, lọ́n tọrọ, lọ́n bẹ̀bẹ̀ lọ́wọ́ àwọn aráàlú ń sìn pé ibikíbi tẹ́ bá ti rí nǹkan àjèjì, ẹ máa tètè inform, kó tètè máa inform àwọn èèyàn pé ẹni yìí àrírí o, nǹkan báyìí a dẹ̀ rí pé ìrí ẹ̀ mú fura dání o, kó tètè máa sọ.
Ok.
Then most importantly, wọ́n ní wọ́n máa need help àwọn aráàlú, nítorí gbogbo nǹkan táwọn ń ṣe, ọwọ́ ara àwọn làwọn ti ń ṣe.
Ok. Gbogbo àwọn wọ́n rà bọn, wọ́n ṣe kinní kan yẹn.
Ìbọn bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀ ọwọ́ ara wọn ló ti ń ṣe.
Ok.
Nísìnyí tọ́lẹ̀ ti fún àwọn ní go ahead láti lo ìbọn gidi láti kojú àwọn bandits tó jẹ́ pé wọn ò ní máa ṣe wá lọ́ṣẹ́ bó ṣe ń ṣe ìmọ̀. Wọn náà máa need help tó jẹ́ pé káwọn lè mobilize owó fi ra equipment gidi.
Ok.
Wọ́n máa nídìí ìbọn, wọ́n á nídìí ọ̀tá. Gbogbo anáde la mọ̀ pé gbogbo àwọn kìíní kì í ṣe owó kékeré.
Kì í ṣe owó kékeré.
Kì í ṣe owó kékeré. Then ẹ dẹ̀ ti mọ̀ pé irú organisation yìí, lóòótọ́ àwọn kan lè máa sọ pé à ṣe bóyá kí gọ́ọ̀mẹ̀ntì kó ṣe gbá kó ṣàwò.
Torí èmi náà ti fẹ́ béèrè lọ́wọ́ yín pé kí ni ìjọba fẹ́ ṣe lórí ẹ̀?
Kò sí, ìjọba sì máa ṣe nǹkan, but kì í ṣe ẹ má jẹ́ á dúró de ìjọba.
Ká má dúró de ìjọba.
Ẹ má jẹ́ ká dúró de ìjọba, mo rọ̀ wá, mo bẹ̀ wá, ẹ má jẹ́ ká dúró.
Kí lẹ rò tẹ́ fi ní ká má dúró de ìjọba?
Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé tó bá jẹ́ pé a fẹ́ dúró de ìjọba ni, kò ń ṣe pé kì í ṣe iṣẹ́ ọlọ́dẹ láti wọnú igbó lọ wá bandit o.
Ìjọba ló yẹ kó pèsè.
Ló yẹ kó pèsè ààbò yẹn. Àmọ́ àti ráwọn tí wọ́n lè tá mọ̀ pé a sì lè fi ọkàn wa balẹ̀ on 70%.
Tó jẹ́ pé voluntarily ni wọ́n jáde.
Voluntarily ni wọ́n jáde. Wọ́n sọ pé kẹ́ fún àwọn olówó táwọn máa fi ṣe kinní, táwọn máa gbà pé owó oṣù kinní kan, ọ̀bọ̀wọ́ oúnjẹ, wọn ò tọrọ ẹ̀.
Àbówó oúnjẹ wọn àtọrọ ẹ o.
Wọ́n ní àwọn nídìí help pé káwọn lè ra ammunition sọ́wọ́ táwọn lè fi kojú àwọn àtìláwí.
Tán lè fi kojú àwọn.
Má dẹ̀ rọ̀ wá, máa bẹ̀ wá àwọn atọ́bọ̀ tí Ọlọ́run bá pèsè fún tó jẹ́ pé a lè ṣe, bó jẹ́ 1,000 lẹ́ní, bó jẹ́ 500 ní, bó jẹ́ 2,000 ní.
Ẹ tiẹ̀ mọ́jì ò jẹ́ 1,000, kò sí tí wọ́n fowó bẹ́ẹ̀ yẹn ṣe o.
Àìsàn mọ̀ irú wa ògiri wa kọ́ ẹ̀ kọjọ nítorí then.
Ẹ tí yóò bá ràn wọ́n lọ́wọ́. Ọjọ́ kan lẹ́nìkan a béèrè ìrànlọ́wọ́ fẹ́ nìkan. Àwa ará àwọn èèyàn bíi 20, oní 500, oní 1,000.
Bẹ́ẹ̀ni.
Ẹ fúnra mi mo pè wọ́n, mo ní ẹ dákun, ẹ send account number, ẹ jẹ́ n bá yín send owó yín. Irú owó báyìí kọ́ la nídìí ẹ tá a fẹ́ tá a bá sọ̀rọ̀, ó nídìí ₦1 million. Lóòótọ́ ẹ̀yin tẹ́ ẹ send 1,500, tẹ́ ẹ bá ní jù bẹ́ẹ̀ lọ, àmọ̀ pé máa ṣe, àmọ́ irú owó yẹn kọ́ la wà nígbà yẹn ni o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ẹ wá
Àbẹ̀rẹ̀ owó lórí ètò tí ti wà o. Ẹ wò ọlọ́ṣà fáwọn gbogbo aláṣẹ nígbà yẹn, ẹnìkan lọ́kàn ní Haji Hamzat, ẹ fẹ́ ní 500,000.
ọpẹ́ pàtàkì fọ́lọ́run.
Ẹ máa bọ́rọ̀ yẹn bọ̀.
So wọ́n ń bẹ̀bẹ̀ ní pé ẹni tí Ọlọ́run bá kẹ́ tó lè help àwọn in terms of kó fáwọn lówó káwọn fi ra ammunitions, then ọta tó máa kó sínú ẹ̀, ó wà very important.
Tí wọ́n máa kó sínú ẹ̀.
Torí mo mọ̀ pé tíjọba bá wá padà rí n tó ń ṣe, ìjọba máa wá wọlé, wọ́n á wá wọlé pé àwọn ready àti take responsibility tó bá kù. Wọ́n ní ọmọ tó bá ṣípá nìyí ni àwọn òbí ẹ̀ ń gbé.
Àwọn òbí ẹ̀ máa ń gbé,
So tí a bá rí àwọn tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀, tá a dẹ̀ dúpẹ́ pé mo mọ̀ pé àwọn tó yẹ pé wọ́n nífọ̀ wọn lè kanná tó bá ń wò, tí wọ́n mọ̀ pé ìrọ̀rùn igi ni ìrọ̀rùn ẹyẹ fún wa ní orí ilẹ̀ Yorùbá wa, tí inú wọn ò dùn sí tó ń ṣẹlẹ̀, tá a dẹ̀ ti rí àwọn tí wọ́n lè kọ̀yà yìí,
tó jẹ́ pé wọ́n dìídì fara wọn kalẹ̀.
wọ́n fara wọn kalẹ̀ ni. Àwọn kì í ṣe pé bóyá bí wọn kan lọ gbé, kì í ṣe bí, but ìròyìn táwọn náà ń gbọ́ kò dùn mọ́ wọn nú. Wọn ò dẹ̀ lè jẹ́, wọn ò dẹ̀ lè ní ìkáwọ́ wọn pé wọ́n ní nǹkan táwọn lè ṣe kọ́ máa wò kíyà yìí máa jẹyàn gbé. Because ní tí mo fi ń sọ̀rọ̀ yìí tó fi jẹ́ pé ó ń ká mi lára ni pé mo rí fọ́nrán kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó jẹ́ pé wọ́n ṣò àwọn tí wọ́n mú, àwọn tí wọ́n gbé. Tẹ bá dẹ̀ rí bí wọ́n ṣe ń fi ọ̀bẹ ya wọ́n, bọ́ ṣe ń lù wọ́n pé àwọn ò fẹ́ send owó àbí ẹ tí wọ́n bá send owó a máa pa ẹni tó bẹ̀rẹ̀ sí ní fọ̀bẹ ya wọ́n.
Ah,
Ẹran lásán gan tá à ń fi ọ̀bẹ gé, àmọ́ bí ẹran ṣe ń kígbe kábọ̀sibọ́sí èèyàn tó wá ń fi ọ̀bẹ ya gbogbo ẹ̀yìn ẹ̀, gbogbo ẹsẹ̀ èèyàn ẹlẹ́ran ara tọ́dẹ̀ ń lù wọ́n.
èyàn ẹlẹ́ra ara. Ah, ó ṣọ́ọ̀kì mi.
So kọjọ́ nítorí Ọlọ́run, ẹnikẹ́ni tó bá nípa àti help wọn, tó yẹ pé wọ́n lè help wọn, kó lè ra ohun ìjà kó fi kojú wọn, because ó tó gẹ́,
Ah,
ó ti tó gẹ́. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn pé ọwọ́ wọn tẹ àwọn méjì, wọ́n dẹ̀ dá wọn ti hand over fún àwọn ọlọ́pàá.
mo rí wọ́n mú méjì nínú wọn nínú àwọn ajínigbé.
Bẹ́ẹ̀ ni wọ́n mú méjì nínú wọn nínú àwọn ajínigbé yẹn tí mo rí fídíò ẹ̀ tó ń interview ẹ̀ tó ń ṣe gbogbo ẹ̀,
Ok, ah, wọ́n mọ̀ ṣeun o,
wọ́n mú méjì nínú wọn.
wọ́n mọ̀ ṣeun.
So bọ́ kọjọ káwọn èèyàn jọ abẹ̀ wọn ni, arọ̀ wọn ni, kí wọ́n try kó jẹ́ kí kọ́ help wọn, kó lè bá a ní sophisticated weapon tó jẹ́ pé wọ́n lè fi kojú àwọn èèyàn yìí. Torí àwọn èèyàn tá fẹ́ lọ tó ń kojú yìí, àwọn náà mú ẹni kékeré o, wọn ò mú kékeré rárá, wọn ò mú kékeré.
Wọn ò lè mú kékeré.
Tẹ bá rí irinṣẹ́ tí wọ́n ń lò, àmọ́ tó ń fọ́nì sáwà ni pé ìjọba láwọn ò mọ̀, àwọn ò mọ̀ ọwọ́ ẹ̀, àwọn ò nípa, àwọn ò ṣe gbá. Báwo ni àwọn pípù yìí ṣe ń rí àwọn irinṣẹ́ tó ń ju irinṣẹ́ ọlọ́pàá lọ? Àmọ́ ìyẹn ọjọ́ mi ọjọ́ rí ni. So a ṣáà ń tọrọ, à ń bẹ̀bẹ̀, ẹni tí ó bá nípa láti help wọn, tó jẹ́ pé ẹ lè support wọn.
Ah.
Wọn ò tọrọ owó oúnjẹ, wọn ò tọrọ owó ń pé salary, bọ̀ wọ́n kàn ń tọrọ ń pé ẹni tó lè help ń pé ah ó dá iye báyìí la ní o, ẹ gbà kẹ́yìn náà fi kẹ́ fi ra irinṣẹ́ tẹ́ lè fi kojú àwọn people yìí.
A rí fídíò kan tí ìkan lára àwọn tí wọ́n jí gbé tán fi lẹ̀ lọ́ba ni wọ́n gba mílíìkì lọ́wọ́ wọn. Ó ní ẹ gba ṣé ìwọ náà rí ni? Ó rí kí ló ní ẹ gbà náà? Kí làwọn tó dárúkọ? Ó ní gba 5 million lọ́wọ́ wọn.
5 million.
Ẹni pàrọ̀ tá à ń sọ ní àràkítà pípọ̀ ìfẹ́ ṣe ọtí
Wọ́n tún gba gbogbo bẹ́ẹ̀gì láì ṣe kó mọ́, tútù láì ṣe kó mọ́,
tútù àti
ara rọ̀ wọ́n títí ṣẹ́.
mílíkì ọlọ́pẹ.
Wọ́n tún gba mílíkì ọlọ́pàá, ẹ̀jẹ̀ náà làwọn náà ń lò ó. Àmọ́ Ọlọ́run á mú wọn.
Lórí àwọn èèyàn tí wọ́n láwọn nílò ìrànlọ́wọ́ yìí, ìmọ̀ràn wo la ní fúnjọba lórí ẹ̀?
Ẹ ìjọba ṣe rí èmi ó tiẹ̀ ẹ aláàjì mi ní parọ́ fún yín, ó ti sú mi kí n máa fúnjọba nímọ̀ràn, torí ó dàbí pé a kàn ń sọ ni.
Ọ̀rọ̀ election ló wà lọ́kàn wọn báyìí. Àmọ́ àníyé máa sọ, àdẹ̀ ní dákẹ́ náà ni, àní dákẹ́, torí ìmọ̀ràn tí mo lè fún wọn ò ju pé ibi tó bá yẹ kí wọ́n ṣe nǹkan sí, kó ṣe síbẹ̀. Àwọn tí wọ́n nídìí help yìí, nǹkan kékeré ni láti sọ fún ìjọba wípé ẹ látọ̀dọ̀ ìjọba ni pé ok, ẹ ti tẹnu ra yín, ẹ ti ṣe gbogbo ẹ̀, á fún yín ní nǹkan báyìí kẹ́ lọ fi kojú wọn. Because mi ní parọ́ fún yín, tíjọba bá ń dúró de àwọn tí wọ́n employ sí di iṣẹ́ ọlọ́pàá, wọ́n máa pa gbogbo wa tán ní orílẹ̀-èdè Nàìjíríà o.
Wọ́n máa pààyàn tán.
Wọ́n máa pààyàn tán o. So á dẹ̀ rọ̀ wọ́n, abẹ̀ wọ́n pé kó jọ nítorí tọlọ́hun, kó tún mú ọ̀rọ̀ security kó mú serious, torí pé àwọn ní security tí ó lè àwọn tó lè dáàbò bo ẹ̀mí tiwọn.
Kò síbi tán lè máa lọ tí wọ́n ní kó security yẹn.
Sí kí wọn ní kó security. Àwọn ẹlòmíì ò ní àǹfààní yẹn. Àwọn ẹni ẹlẹ́ni tí wọn ò tí ì jẹ, tí wọn ò tí ì mú, ṣé èèyàn tó lọ ń wọ public transport,
Ah,
àtúmọ̀ náà fẹ́ gba security sínú public transport ni?
kò ṣeé gbà, kò ṣeé gbà.
Kò ṣeé gbà. Bọ́ ẹ̀yin ẹ̀ ń lo private, ìgbà private, àwo gbogbo ẹ̀, ẹ̀ náwó private yín. Àní mo ní mo tún gbọ́ ibi tó tún tó shock mi dé. Èèyàn kan tó bá ń bọ̀ lábẹ́ tó Abẹ́òkúta ló wà o, lára àwọn olówó yìí náà, lára àwọn mínísítà yìí náà ni o. Tó bá ń bọ̀, Abẹ́òkúta ló wà o, tó bá ń bọ̀ láti Abẹ́òkúta, helicopter ló máa gbé dÉkòó, helicopter ló máa gbé dÉkòó. Kò kọ iye tó fẹ́ náà hùn. Á lo helicopter ló wá sẹ́kọ̀ọ́, á tún lo helicopter padà sínú Abẹ́òkúta.
Wọ́n ń da owó nù. Owó ìlú, owó ìlú ni,
So àwọn owó tọ́dẹ̀ ń dànù yẹn, kọ́ try láti fi ṣe nǹkan tó dáa.
pàápàá jùlọ àwọn tó ń béèrè ammunition yẹn,
Àwọn tó ń béèrè ammunitions yìí, kọ́ jọ, ló máa fi wúlò fún gbogbo wa náà ni o.
ó máa fi wúlò fún gbogbo wa náà ni.
Wọ́n àwọn eléyìí ò dẹ̀ sọ̀rọ̀, àwọn ò sọ pé àwọn wà lára force. Wọ́n jẹ́ ká mọ̀ pé hunter làwọn, ọdẹ, ọdẹ làwọn.
Bẹ́ẹ̀ tá a bá wá láwọn èèyàn míì, bóyá nínú aráàlú tàbí ọlọ́pàá, tó bá ń fojú kéré wọn, kí la lè sọ nípa àbí kí la lè sọ fún èèyàn bẹ́ẹ̀?
Ẹ Alhaji, tabarẹ́ni tó ń fojú kéré wọn, ní tí mo kàn máa sọ fún wọn ni pé kò síbi tí ṣe òsì, ní tó bá wù wọ́n kó sọ. Àmọ́ àwọn ẹni kọ́ máa wá sọ nǹkan tó máa jẹ́ kí ó máa fa ìrẹ̀wẹ̀sì fún wọn.
Torí pé wọ́n ṣetán láti ṣiṣẹ́.
Wọ́n ṣiṣẹ́ àti wọ́n ṣetán láti ṣiṣẹ́ láti inú ọkàn wọn ni, kì í ṣe pé èèyàn kan force wọn o. Èèyàn kankan force wọn. Èèyàn wọn ò dẹ̀ ṣiṣẹ́ pé nítorí owó, torí kò sẹ́yìn kankan tó ń sanwó fún wọn báyìí bá ṣe ń sọ yìí. Wọ́n dẹ̀ ti mobilize ara àárín ara wọn náà lọ́ ti lọ ra bọ́n, lọ́ dáwó àárín ara wọn náà lọ́ ti lọ ra ọ̀tá tó ń lò.
Wọ́n try, wọ́n try, wọ́n try gan.
So tabaníkà wò dáadáa, wọ́n gbìyànjú, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn, a dúpẹ́ lọ́wọ́ wọn gan.
Ok,
So kọjọ́ nítorí tọ́lọ́hún, ẹ̀yin tẹ́ ẹ̀ bá believe nù wọn, ẹgbẹ́ ẹ̀ kọ́ dákẹ́. Mi gbọ́dọ̀ ní kọ́gbẹ́nu wọn sọ̀n torí orí rédíò làwọn kọ́gbẹ́nu wọn dákẹ́, kọ́ máa wò wọ́n níran.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ̀yin tẹ́ bá dẹ̀ need special security, ẹ dẹ̀ lè tún kàn sí wọn. Ẹ wà lamẹ́ríkà ni, tẹ́ need special security ní tìbílẹ̀, àwọn ilé fi tìbílẹ̀ ṣe ni, kì í ṣe pé bóyá wọ́n kàn gbójúlé bọn, wọ́n dúró re.
Etí ìbílẹ̀.
A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé alálẹ̀ Yorùbá náà ń tì wọ́n lẹ́yìn.
Tó ẹ̀yin ẹ̀ wá, ọ̀rọ̀ yìí mo rò sọ́tún, mo rò sósì, mo gbéyẹ̀wò káàkiri, mo tiẹ̀ rí i pé a gbọ́dọ̀ gbóríyìn fáwọn pípù yìí.
Bẹ́ẹ̀ ni,
Kéèyàn tó fi ìyàwó àtọmọ ẹ̀ sílẹ̀ kó tó sọ pé òun fẹ́ jáde fún kinní kan wẹ́, Ọlọ́run á bá wa ràn wọ́n lọ́wọ́.
bẹ́ẹ̀ ni o, òun fẹ́ lè fèsì bandit.
Ní tíjì bá ẹ dágbére fáwọn èèyàn.
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Ọlọ́run, àtúnṣe tèní ìyá àmọ́ gẹ́gẹ́ bá a ṣe ń sọ, bá a ṣe ń gbọ́ náà la ṣe ń mú wá fún yín. Ẹ̀yin tẹ́ bá ní ntẹ́ fẹ́ ṣe, ẹ jẹ́ ká mọ̀, a máa direct yín straight. Kì í ṣe pé bóyá wà la ní dandan dandan pé kinní kan a rí pé iṣẹ́ tó ń ṣe ó jẹ́ nǹkan ìwúrí la ṣe ní ká polongo wọn síta.
Bẹ́ẹ̀ ni.
A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run tì wọ́n lẹ́yìn. Wọ́n dẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn náà ni. Ọlọ́run á dẹ̀ bá á jẹ́ kó lè parí iṣẹ́ yẹn lágbára Ọlọ́run.
Gbogbo lè tẹ́ sọ yìí, àwọn èèyàn gbádùn ẹ̀.
Lágbára Ọlọ́run, ẹ̀yin la máa àwa la máa wá, ẹ̀yin náà la máa dé bá.
Ẹ̀yin náà máa bá.
Ẹ Balógun Babájídé lórúkọ mi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Ó dìgbà kan náà.
Tó ẹ̀yin ẹ̀ wá, ẹ ṣé o. Quadri Hamzat ló kọ bí ẹ ṣe gan, ó dàbọ̀.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ogun gbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.